So, ẹ̀yin tèmi nílé lájò, ẹ̀yin tèmi ní òkè òkun. Orúkọ ọmọ yín náà ni Kìlání Bashiru Ọmọtóyọ̀sí. Ẹ ṣe bá mi ká lọ lórí ìrìn àjò mi lọ sí ìlú Ìjàká Òkè ní apá àríwá ti Yewa tí gbogbo wa kulẹ̀ mọ̀ sí Ẹ̀gbádò North. Ẹ rí ìlú Ìjàká Òkè, ó jẹ́ ìlú kékeré kan.
Ìdọ̀gọ̀ gbogbo yín la kí. Erédò gbogbo yín la.